Jẹ́.
Iléeṣẹ́ ààrẹ sọ pé Ààrẹ Bọ́lá Tinubu yóò ṣe ìpàdé papọ̀ pẹ̀lú ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ní kòpẹ́kòpẹ́ láti lè jíròrò lórí ẹ̀sùn ìṣekúpani àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà. Daniel Bwala, olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ọ̀rọ̀ ìbálòjíròrò lórí àwọn ètò ìjọba gbogbo, ló ṣàgbéòde èyí lórí ayélujára X lọ́jọ́ Àbámẹ́ta. Bwala sọ pé ìpàdé tí wọ́n ń gbèrò láti ṣe ọ̀hún yóò dá lórí ìgbógunti ìkẹ́tàjàlú àti àsọyépọ̀ tó kúnná bíi etí lórí irúfẹ́ àtakò ìgbésùnmọ̀mí lórí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú àsìkò yìí ní ààrẹ Donald Trump ilẹ̀ Amẹ́ríkà ti pàṣẹ kí iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Amẹ́ríkà ó gbáradì láti ya lu orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Trump nínú àgbéòde rẹ̀ lórí ayélujára lọ́jọ́ Sátidé sọ pé òun ti pàṣẹ o kí iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà Pentagon kó bẹ̀rẹ̀ ìgbáradì àkọlù lórí ẹ̀sùn pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kùnà láti ṣe ìgbésẹ̀ tó kúnná dáadáa láti pinwọ́ àtakò lórí àwọn ọmọ lẹ́yìn Kristi ní orílẹ̀-èdè yìí.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.